Báyìí o, mọ́tò tiwa ló bá rí inú gbó òun ni o. Express road làwa wà yìí o, mọ́tò tiwa ló bàjẹ́ síbẹ̀. Àwọn arètí kí bandit jáde o. Àtúwẹ̀ pẹ̀lú àwọn ìyàwó wa àtàwọn ẹ̀gbọ́n wa, ọ̀gá wa ni o, OPC led by Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Express la wà yìí o, inú gbó la wà yìí o. Àwa yàtọ̀ sáwọn tí bí o. Ẹ ṣáà ti rí i àti wàá ní màá ń sìn more than 3 hours, ààrẹ ní tí o, ààrẹ anybody. Ẹ ṣáà ti rí express road òun ni ibi tó ti ń dáná, tó tún jìnnà sí Guru Maharaji, ibẹ̀ la wà yìí o. Ẹ máa jẹ ẹ lọ.
Lọ́yà gbà ọlọ́run, express làwa yóò, àwa ti OPC àti wà lẹ́xpress, inú igbó lẹ́xpress ń sìn. Àwọn dó àrètí kí bandit wa kọ́ á jáde, kọ́ jáde sí wa. Anybody, ẹ máa jẹ̀yẹ lọ. Àwa yàtọ̀ sáwọn ti bí, àwọn ti bí o, àwọn ọ̀rọ̀ ẹ̀kọ́, àwọn ìjẹgbẹ́ ìlú ẹ̀kọ́, gbogbo wa la ló kù bá àtúwà bí pẹ̀lú ìyàwó àtọmọ wa. Àrẹ̀ gbé mọ́tò ṣẹ́rí ìmúra wa, ẹ̀rí pàjọ jagunjagun. Ṣẹ́rí sísí fíìmù tá bẹ̀rẹ̀ Nàìjíríà yìí, gàgàgà lẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ ká wo sísí fíìmù yẹn tán. Ọlọ́run ọ̀ọ́ni ẹ̀yin lẹ́dá wà lálẹ́ báyìí o, 100 million ó ti jẹ́ káwọn OPC fọ́ síta o. Oríṣiríṣi ládẹ̀ rí báyìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má bínú, ẹ má bínú pẹ́ẹ́rì ni mo fi wọlé, ẹ̀rín pa mí ni. Látànà ni mo ti ń wo fíìmù lóríṣiríṣi títí fíìmù. Ó ga o. Olórí kọ́kọ́ nígbà kan ní àti ní problem, gbogbo wọn ti ní problem. Tẹ́yìn àgbàgbọ́ bá pe Gani Adams, ẹ jẹ́ kí wa tán náà, ẹ jẹ́ kí wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lè tó tẹ́fẹ́tẹ́ wò yìí lórí BGI TV lórí YouTube, a jẹ́ Gbàgede Mọ̀ TV lórí Facebook, a sì ń jẹ́ BGI TV lórí TikTok. Ẹ máa follow wa ní gbogbo àwọn àyè yìí. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ṣe wa, tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ bàbá Gbàgede Mọ̀, tẹ́ bá ti follow wa lórí Facebook, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tẹ follow. Tẹ́ bá ti subscribe fún wa lórí YouTube, bá lórí YouTube lẹ tí ń wò mí, ṣùgbọ́n tẹ́ ti subscribe fún wa, ó yẹ ṣe bẹ́ẹ̀ sí kẹ́ subscribe fún channel wa. Ẹ̀yin tẹ́ wò mí lórí TikTok, tí ẹ ti follow wa lórí BGI TV lórí TikTok, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ follow wa. Ẹnì kan tí mo fi wọlé láàárọ̀ yìí, ṣàdédé ni mo wà jẹ́jẹ́jẹ́ tèmi ní inú pálọ̀ lèmi ni mo wo fóònù, mo wá wo Facebook, ní mo bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣiríṣiríṣiríṣi ara wọn ní ìta fi wọlé yìí, táwọn OPC fọ́ síta gan-an, tán fọ́ síta gan-an. Èmi ti mọ̀ ṣe rí bàbá wa Ọọ̀ni àti ọba wa Akeem Owóadé, ṣe rí tẹ́ méjì ṣe yẹ. Èmi mọ̀ pé kán lóró onírù ni, mo mọ̀ pé kán lóró onírù ni. Èmi mọ̀ pé kíní yẹn máa da orí Gani Adams rú gan-an. Kódà àwọn ọmọ ẹ̀ ti fọ́n síta báyìí, tọ̀kadà tọ̀kadà tí gbogbo ẹ̀ ni wọ́n. Àwọn táwọn yìí, àwọn OPC, OPC ti Gani Adams, OPC ti Gani, oríṣiríṣi fíìmù. Àwọn tó nígbò ó ṣò fíìmù lánàá, àwọn ganan wá bẹ̀rẹ̀ fíìmù báyìí. Oríṣiríṣi dẹmọ náà wá dẹmọ kiri ìlú. Ẹ mọ̀ kéèyàn máa jàporó, ẹ mọ̀ kéèyàn máa jàporó, kán ṣàyàn ládàá, kójú ọgbẹ́ kan wá tún fata gúngún sí i. Ṣé wọn bí táwọn ṣe máa jàporó kiri? Exactly báwo OPC dẹ̀ ṣe jàporó ni. Mo dẹ̀ ń ka gbogbo comment videos tó ń ṣe, mo rí i pé ojú Yorùbá ti là, ojú ọmọ Yorùbá ti là gan. Tẹ bá lẹ́ẹ̀ṣọ̀gùn kà mọ́ ẹni máa jó jẹ́wọ́ ò ní dúró. Gbogbo oríṣiríṣi tó ń ṣe lórí social media yé mi ò lè wojú kúrò. Ó kódà ó kàn máa ń yà mí lẹ́nu ni tí bá ní láti lè lọ máa dákẹ́ lórí Gani Adams, mi ní sọ̀rọ̀. Tẹ́ bá tún máa rí ìtọ́ tó máa ṣe báyìí, á tún yà yín lẹ́nu pé àwọn àgbàlagbà kan ní làákàyè wá ìtàn wùwà báyìí. Ọlọ́run káre o, Ọlọ́run káre. Ọlọ́run mọ bó ṣe máa ń sẹ̀san.
Mo fọlọ́ búra, ó mọ bóun ṣe máa ń sẹ̀sán. Wọ́n jáporó gidi, wọ́n jáporó gidi sìn. In fact, physical attack ni wọ́n ṣe fún Ìrù Ẹkùn gọ́nsìn. Tó bá pé wọ́n mọ nǹkan tán lè lò láti máa pa gbogbo ọmọ Ìrù Ẹkùn káàkiri, wọ́n lè ṣe, because ẹjẹ́ tó dá yín sí, people are wise. Ojú àwọn èèyàn ti là. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kódà nú àwọn tí wọ́n ń tẹ̀lé Gani Adams, tó ń pera wọn l'OPC Gani Adams, ṣẹ̀bílì pé lára àwọn gan níṣẹ́ tí ń kúrò ní OPC sincerely, ṣe pé bóyá wọ́n lọ ṣalámí, tó ń kúrò sincerely sí tí wọ́n ti lọ́jọ́ Ìrù Ẹkùn. Àwọn OPC section míì la mọ̀ tí wọ́n lọ tẹ́lẹ̀, but látẹnu àwọn OPC Gani Adams sí, wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn kan ti, because àwọn tó ń join OPC Gani Adams tẹ́lẹ̀ náà, irọ́ tó ń pa fún wọn páwọn jà fún Yorùbá, ẹlòmíì fẹ́ jà fún ilẹ̀ Yorùbá, ẹlòmíì fẹ́ gbèjà ilẹ̀ Yorùbá, but kò rí. Ó ń rò pé OPC Gani Adams yẹn, ó ń rò pé bóyá wọ́n jà fún ilẹ̀ Yorùbá lọ, ẹni yẹn ṣe lọ join wọn níbẹ̀rẹ̀. So àwọn míì wà tó join wọn tí wọn ní choice, torí pé wọ́n ń wá báwo làwọn náà ṣe lè gbèjà ilẹ̀ Yorùbá. But as soon as tí Ìgbòho dé pẹ̀lú Ìrù Ẹkùn, wọ́n gbé méjèèjì wò, wọ́n dẹ̀ mọ̀ pé rọ́ làwọn panu OPC ti Gani Adams. Wọ́n mọ̀ pé àwọn kan fi ń cash cruise ni. Àwọn ọmọọṣẹ́ wọn yẹn, wọ́n ń rí i pé kò sí nǹkankan tó ní níní. Àwọn èèyàn orí, àwọn èèyàn òkú náà, àwọn èèyàn ò gọ́, àwọn èèyàn ò dense. People are not so daft. Ẹ wo reactions àwọn ọba wa, ẹ wo nǹkan tó ń ṣe, because ṣẹ́rí social media ó so di global village débi pé kó o sónú yàrá ẹ, kó o só nínú yàrá ẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo ayé máa ti gbọ́. Ẹ wo bí information ṣe ń travel very fast thanks to social media. So gbogbo nǹkan tó ní kálukú ń ṣe, àwọn èèyàn wò ó, àwọn èèyàn mọ̀. Àṣà àwọn olóṣèlú wá ní ẹ má ṣẹ̀wọ́, ẹ má ṣẹ́jú sérò, èrò mọbi tó ń lọ. A nídìí láti bribe ẹnikẹ́ni. Àwọn èèyàn mọ talent tó ń jà fúnlẹ̀ Yorùbá. Àwọn náà sọ di competition. Ṣé bí Ìrù Ẹkùn wà ń bẹ̀? Ṣé bí Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀? Kí ló dé táwọn àwọn ọ̀gá Àmọ̀tẹ́kùn ò ṣe tako Ìrù Ẹkùn? Ìgbà orúkọ ti jọra o, wọ́n máa pa star wa o. Àwọn èèyàn ò sọ̀rọ̀. Àwọn bàbá wa jọ̀hún, àwọn Àgbẹ̀kọ̀yà, ṣé báwọn bàbá wa jọ̀hún náà dágbẹ̀kọ̀yà lẹ̀? Kí ló fa Àgbẹ̀kọ̀yà? Ogun wẹ́ẹ̀tì ẹ̀ làgbẹ̀kọ̀yà ti dìde. Ókè, ẹgbẹ́ yẹn dẹ̀ sì wà dọ́là táwọn èèyàn sì ń ṣàgbẹ̀kọ̀yà yẹn. Ó lè má popular per se, but wọ́n sì wà. As soon as tí Ìrù Ẹkùn bẹ̀rẹ̀, gbogbo wọn ni wọ́n lọ síbẹ̀, wọ́n fi Àgbẹ̀kọ̀yà wọn lẹ̀, but wọ́n ṣiṣẹ́ hand in hand pẹ̀lú Ìrù Ẹkùn. Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ hand in hand pẹ̀lú Ìrù Ẹkùn. Sí result làwa fẹ́, unity la fẹ́, a fẹ́ division. It is only OPC ti Gani Adams. Kódà àwọn OPC section tó kù, they were with Ìrù Ẹkùn. Wọ́n fún OPC wọn lẹ̀, ṣùgbọ́n wọ́n join Ìrù Ẹkùn pé ó yẹ gbogbo wọn nísìn nílẹ̀ Yorùbá, gbogbo homemade security outfit, local security outfit, gbogbo wọn pawọ́pọ̀ sójú kan sìn tọ́jọ́ ń ṣiṣẹ́, except OPC Gani Adams. Òun nìkan ló kù tó fẹ́ gbá kó lè dìgbè. Rárá o, mi ò ṣe gbé ọmọ yẹn o, mo gbọ́dọ̀ dá wà ní o, mi ò ṣẹgbẹ́ o. OPC tèmi ti wà 50 years, àbí kí ló láwọn celebrate, bóyá 50 years ago àbí kíní kan years ago làwọn ti bẹ̀rẹ̀. So he see himself, to me, ìtọ́pẹ̀ ní superiority complex kò jù yẹn lọ. He is feeling too big láti sọ pé jẹ́ kí ni àti Sunday jọ ṣe lọ́ ṣe ń sọ lórúkọ Sunday Igboho fẹnu wúgẹ́rẹ́, because I don't know, mi mọ kí la fẹ́ gbà.
Nílẹ̀ Yorùbá tó kúkú wá le tó yìí, ṣé bá achievement ni gbogbo wa fẹ́? Ṣé bá fẹ́ kílẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ Fúlàní apanirun àtàwọn ọmọ ìlú mi bíi Yíbò, bíi Yorùbá, táwọn náà ṣe bí Fúlàní tí wọ́n ń jiyàn gbé? Because I must confess to you, Fúlàní nìkan kọ́ ló ń jí wa gbé o. Àwọn Yorùbá, Ìgbò, Haúsá, àwọn náà ṣe bí tó máa wé láwà ní báyìí, táwọn náà máa faṣọ bojú. Àgbọ̀yé àwọn tó ti mú tá a di pé kì í ṣe Fúlàní pàṣẹ. So gbogbo àwọn tó ń ṣe àìdáa yìí ní ìlú ẹkùn need ó ní gbogbo wa gbọ́dọ̀ pawọ́pọ̀ ká fish out from our locality, from our community, irrespective of ẹgbẹ́ tó ń kó wà, kó sì tó kan àwa. Ẹni tó fún wa ní result la mọ̀. Èèyàn 176 ni wọ́n jí gbé Kwara nígbà tí wàhálà ìlú ẹkùn bẹ̀rẹ̀ yìí, tó di kí ìlú ẹkùn máa lọ kó máa bọ̀. Ọlọ́run ti ṣe ń ìjọba gbọ́, ìjọba gbọ́ pé 176 ó di nǹkan tí gbogbo ayé ń gbọ́ òru ẹ̀. Nígbà tí ìlú ẹkùn lọ bẹ̀, tó wá di pé wọ́n tákùrù ẹkùn, blessing in disguise ló jẹ́ fáwọn 176 yẹn, because it was there people were ready to listen. Wọ́n ti já wọn 176 gbé láti February, àwọn èèyàn yá sí. But as soon as tí ìlú ẹkùn lọ síbẹ̀, tó di pé wọ́n criticize wọn, kọ́ má wà mọ́, kọ́ má ṣe kíní táwọn Fúlàní sọ, fine, ó di nǹkan tíjọba gbọ́ pé àṣé àwọn 176 kan wà níbì kan. Wọ́n dẹ̀ work towards kan rí, wọ́n dẹ̀ release wọn. Nísìnyí wọ́n ti wálé, gbogbo 176 yẹn ti wálé. Ká máa dúpẹ́. Irú ẹkùn náà ṣe tiẹ̀ nú ẹ. Bí irú ẹkùn ò bá lọ Kwara, tọ́rọ̀ di gbọ́n mi sí omi òtó, àwọn 176 ò ní popular pé wọ́n wà ní ugbó, ìjọba ò ní yà sí wọn, ìjọba ò ní yà sí wọn. But fortunately, nígbà tí irú ẹkùn bẹ́ẹ̀ sì ní ṣe wàhálà lọ́bẹ̀, kí ló dé tó OPC ò lọ gbogbo àwọn ibi tá à ń sọ ìtẹ́lẹ̀ before kí irú ẹkùn tó lọ? Ẹ wá sọ di fracas, ẹ̀yin náà fẹ́ gba college. As soon as ẹ gbọ́ pé Ọọ̀ni ṣe promise 100 million, wọ́n dẹ̀ endorse irú ẹkùn, ẹ wá fún àwọn ọmọ yín. OPC tó ń retí lẹ́tà tẹ́lẹ̀ wá retí lẹ́tà mọ́, wọ́n retí lẹ́tà pọ̀ lọ́dọ̀ ìjọba báyìí, àwọn náà ti fọ́n síta. Ṣé gbọ́ tẹ́ni yẹn sọ àwọn yàtọ̀ sáré ilé ẹ máa jẹ ẹ lọ, àwọn ará wa bíbà pẹ̀lú kùbá lọ́rùn, wọ́n fẹ́ lọ jagun. Ẹ kó fúlẹ̀nì sọ́rùn, ẹ̀ka àgbo sọ́wọ́, ẹ̀kọ́ ẹ̀yìn ẹ̀ wò gbowó àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ báwọn ṣe rí ìgbà kan wọnú gbó. Ẹ wo bọ́n ṣe rí. Ẹ wo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀ fẹ́ lọ jagun, ẹ wo ẹ̀yin jagunjagun tẹ ẹ ń pè. Ṣé ẹ lọ disco party ní abẹ́ lọ night club? Ẹ kàn tọ́ra yín. Àádọ́ àwọn tí bàbá ẹ bàbá ẹ lélẹ̀ àwọn yàtọ̀ sáwọn kiri lélẹ̀ àti wà kú pẹ̀lú àwọn ìyàwó àtọmọ wa tẹ́fẹ́ lọ jagun. In fact, ẹ wo, wọ́n kàn tiẹ̀ sọjà lórí nǹkan gbà wálẹ̀ yìí, wọ́n kàn sọ di yẹ̀yẹ̀, wọ́n kàn sọ di sísìn fíìmù ọlọ́jà lè wò tán ló tá bá bọ̀ yìí. Ẹ bá wa bẹ̀ Gani, ẹ bá wa bẹ̀, ó ti tó tí gbowó orí ti ẹ̀rọ tẹ́ bá máa jagun yín. Gani against pé ká lọ ju ogun kan máa record, ó làwọn ọmọ ẹ̀ ṣe ojú ogun wo tiẹ̀ náà lọ ogun tán jàdà. Ẹ bọ́ sáàrin títì, ẹ kó kù bá sọ́rùn, ẹ wọ fáyìn tẹ̀lẹ̀ ìtẹ̀lẹ̀ ṣòkòtò àtẹ̀wù, ẹ kó bàtà tó lé jù, ẹ kó sí sẹ́sẹ̀, ẹ gbé chain sọ́rùn, ẹ wà ní mọ́tò ńlá. Ààrẹ ààrẹ express, ààrẹ tí kò jáde, ààrẹ ọ̀rọ̀ jáde, ààrẹ ọ̀rọ̀ jáde, àbíbà àti Gani Adams àti bàbá OPC, àwọn lélẹ̀ àwọn yàtọ̀ sí wọn, ẹ máa jẹ ẹ lọ́nà. Ẹ mo wò títí ẹni pé mo tún kò sí tí mo fídíò ẹ tó 200 times lánàá. Mo rẹ́rìn yó lójú ogun. Àwọn tó ń jagun, àwọn tó ń jagun gangan, àwọn tó ń jagun gangan, àwọn Àmọ̀tẹ́kùn tó ń lọ sójú ogun gangan, sáwọn ráyè gbogbo jágajàga tẹ́yìn ṣe nàkójé nìsọ níbo inú tí mo wọ̀ ní Ìgbòho wọ̀ jáláwo tà tí mo kó sọ́rùn ìlú kó sọ́rùn pẹ̀lú jean tọ̀nlọ́nù gbó gidi. Mọ́tò tí wọ́n mọ́tò wá bàjẹ́ sí báyìí, irú mọ́tò lè bá tó sọ. Ọlọ́run ló ń ṣàánú wa. Ó sì kú fíìmù tó ṣòwò pọ̀ gan o. Ẹni Ìgbòho ń ṣòfin, Mo sọ́jọ́ kìíní àná pé ntẹ́yìn lè ṣe lẹ́ sọ yẹn. Ẹ bi àwọn àmì wa léèrè, ẹ bi Túnjí Dùsù léèrè, Inspector General of Police, wípé arrest ẹ gbígbàlẹ̀ tí wọ́n gba àwọn ọmọ ahoro àbí ehoro náà pè wọ́n yàwọ́ ta nǹkan kan ẹ̀ tó gbé l'Ógbómọ̀ṣọ́, ǹjẹ́ Ìgbòho play any significant role nínú gbígbà àwọn ọmọ yẹn lẹ̀ náà? Ẹ bi wọ́n pé ta ló bá wọn confirm pé wọ́n wà ní igbó bí báyìí? Ẹ bi Inspector General léèrè. Ẹ bi wọ́n pé ṣé fíìmù tí Ìgbòho lọ ṣóǹjọ́ yẹn ń tó help náà àbí kò help? Adé fi gbogbo àfojú ara wa rí pé inú deep forest làwọn eléyìí lọ. Ẹ wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ wá ń ṣó ara yín àti Gani Adams lélẹ̀ àti bẹ̀rẹ̀ ṣẹ́ OPC lélẹ̀ eléyìí ní kọ̀kọ́ bá tún ṣògbè tún fún wa ní mi jẹ́ fún wa lálọ́dà fíìmù. Ẹ wò rọ àwọn ilé gidi play orin ni o. Ẹ wò bí ẹni ọdẹ ẹlẹ́yà àkọsọ́dẹ ẹ rojú ogun Fúlàní náà wáyà o. Fúlàní wọ́n kàn lóko rice kan, oko kan tí oko àgbẹ̀ kan ládùúgbò wọn bẹ̀, wọ́n gbébọn, wọ́n wá ṣe báyìí kiri. Ẹ wò wọ́n. Ok, bóyá training náà wà àbí kí ni ká pè à ń sọ fún wa pé ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ OPC. OPC wà lọ́yọ̀ State, wà ní Ṣakí. OPC wà lẹ́lẹ́ ń kọ́ ní Ọ̀yọ́ State, Ṣakí wà tí bàbá OPC, bàbá Gani Adams ìkànnì ó tún sì kù, àwọn kan tún rè ojú ogun náà wà bẹ́ẹ̀ wò wọ́n yẹn o. Ojú ogun bá a play yẹn káyé wò káyé káyé fún volume.
Gbàgbódúwà o, ẹ̀dá mi máa jẹ, orí mi máa jẹ gbàgbódúwà o, ẹ̀dá mi máa jẹ gbàgbó bísí o, orí mi máa jẹ gbàgbó.
Inú ilé náà tò síbi tán, ojú ogun lẹ̀ rí yẹn, ojú ogun ní gbogbo wọn wà. Ó tún sì kù bá tún tó mi dátúntún dátún wà, ojú ogun mi tọ̀tún wà. Ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ, ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ. Ẹ̀hẹ́n, hello, irú ẹkùn wọ́n ṣò fíìmù àbí? Ẹ wá wo fíìmù táwọn ilé ìṣó wọ́n kàn lọ mẹ́nìkan àtàwọn bíi mẹ́rin márùn-ún lára wọn, káwọn yẹn ṣe aráàlú, àwọn yẹn dúró kan ṣe ará àdúgbò yẹn. Wọ́n wá lọ de ẹnìkan mọ́lẹ̀ nú wọn, wọ́n mú bọ̀, òun ló ń da gbogbo ìlú láàmú. Àwọn ọlọ́pàá wá mú, ó ṣá àwọn ọlọ́pàá ládàá, àwọn ọlọ́pàá wá sá lọ. Can you imagine? Even wọ́n tún ní dípò ọlọ́pàá wa, ọlọ́pàá tó gbé ìbọn wá arrest èèyàn, ẹnìkan wá mú àdá, ẹnìkan ṣo wá má lọ wá ṣá àwọn ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá yẹn dẹ̀ wọ́n wá sá lọ. Can you àwọn ọ̀rọ̀ tí ò make sense, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí. Ẹ̀yin tẹ́ nígbò wọ́n ṣò fíìmù jọ kìnìún àmì ìtẹ́yìn ṣe kí ló fi yàtọ̀? Ẹ kúkú lọ sọ́dọ̀ ọdún ẹpọdún Adékọ́lá, bàbá yín pè tẹ́ bá ní nọ́mbà ẹ̀. Ẹ pé Ibrahim Chatta, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ mọ fíìmù act, because in that one is a pure film stage play. Ẹ bá play láti bẹ̀rẹ̀ kí gbogbo ayé náà gbọ́ nǹkan ṣe nínú fíìmù yẹn.
If you say OPC is not working, you say OPC is not working. Do you see my boys? Everyone is right here. And I lead this team. We are inside bush. You see? The security of our community is very important. I will do anything possible in our power to make sure everyone is safe. Kò sáyé fọlẹ̀, kò sáyé fọlẹ̀. Àwa ń bí Odua, lead by Iba Gani Adams. Stand up. Sorry, sorry, sir. Wọ́n ń terrorize ìlú. Wọ́n láwọn ọlọ́pàá wẹ́ wá lánàá, ó sá wọn, wọ́n sá lọ. Àwọn olóṣèlú yẹn wá wálé ní. Ọkàn ò ní balẹ̀. Ẹ máa wọ́ lọ. Ẹ máa wá kí tó fi sáwọn ọ́fíìsà mi. Ó sá wa láìkí, ó sá wa ládàá. Wọ́n terrorize odò òṣèlú Aláró, city criminal. Ẹ máa wá àwọn àdá tó sáwọn ọmọ mi. Ẹ̀rí. Àníyàn máa. God bless you. God bless. Èmi máa wà ládùúgbò yìí 24/7.
Ṣé ẹ rí mọ́tò Hilux tó ń bọ̀ yẹn? Mọ́tò yẹn náà fi kó gbogbo wọn wá. Wọ́n wá wà níbi tí igbó wà létí abúlé. Gbogbo ọ̀nà bọ́lẹ̀ bẹ́ẹ̀ náà àti fíìmù yẹn. Sí tẹ́ ẹ bá ready láti gbèjà Yorùbá, a welcome yín, ẹ understand? But ẹ má ṣe nǹkan tí yín, ẹ má ta sí Ìgbòho, ẹ fi Ìgbòho lẹ̀, ẹ má ta sí ìwò ẹkùn, ẹ má pẹ́ ẹ ṣe yìí tó yẹ yín. Ẹbẹ ti mẹ́nìkan báyìí, àdúpẹ́. Ẹ wá ṣe nǹkan kan fún mi. Àwọn èèyàn yín mẹ́rin bí márùn-ún ní tó wà nígbèkùn àwọn Fúlàní, ṣé wọn kàn ti release wọn látijọ́ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ mú Fúlàní, ṣé Fúlàní lẹ mú àbí Yíbò àbí Yorùbá? Àmọ́ okùn àwọn tẹ́ mú yìí o, nínú igbó, inú igbó lẹ ti mú bọ̀. Ẹni tẹ́ni lọ́wọ́ dé lẹ́sẹ̀ tẹ́ni kan pé action, ọ̀ àwọn wò náà, gbogbo tó ń ṣe nu fíìmù táwọn wò, àwọn náà wá ṣe tiwọn. Ẹ wá ní kí èèyàn máa bọ̀, ìwọ la mú, ìwọ la mú. Ọlọ́pàá, àwọn ọlọ́pàá wẹ̀ wá lánàá, ó ṣá wọn, wọ́n sá lọ. Ẹ rákẹ́ àti àdá tó fi ṣá wọn ọlọ́pàá, ìyẹn nìyẹn. Ọlọ́pàá wá yàn wá, ó wá yọ àké àtàdá wá fi ṣá wọn ọlọ́pàá. Àwọn yẹn wá gbẹ́jẹ̀ sá lọ. Tọ̀hún dẹ̀ sì wà nínú ìlú yẹn. Àwọn ọlọ́pàá ò ní kó wọ́n ní kóra wọn dé ní 2 million, 3 million kan wá bá ti tọ̀hún jẹ́ mọ́nú bẹ́ẹ̀. Ẹ yóò fi sílẹ̀ wá lọ, ẹ wá lọ arrest ẹ. Àwọn OPC gba Gani Adams, àwọn lọ arrest ẹ. Àná rò pé wèrè làwọn táwọn ń ṣòfin fún. Wọ́n fẹ́ kó kọ̀ǹga, wọ́n fẹ́ kó block sí wa lọ́pọlọ. Ọmọ pàápàá wà sí ẹ pé àkú èmi wa a máa verify gan. Ẹ ìtẹ̀dẹ̀ ṣe yìí, nǹkan tẹ́ sọ lẹ Yorùbá dà yìí, àánú dẹ̀ ṣe mí gan, torí pé Bíbélì ní ilé tí a bá fi tọ́mọ, ìrì ló máa wó o. Gbogbo ayé rí i pé irọ́, irọ́ tó tóbi lẹ́ ń pa ní OPC yìí yẹn tí Gani Adams. So kò pẹ́ tí rì fi ń wo sí, kò jẹ́ wá rárá nílẹ̀ Yorùbá. Okay, ask them, what is the rationale behind this thing you are doing? Kí ni reason tẹ́ fi ṣe tẹ́ ẹ̀ ṣe? Because one, you want to be relevant. Ẹ fẹ́ káyé rí yín pé ẹ̀yin náà o, ẹ wà lé o, ẹ lọ́mọ ogun o, àbí? Number two, ẹ fẹ́ fi discredit Ìrù Ẹkùn. That is the major reason tó wà lẹ́nu yín. Báwo ni Ìrù Ẹkùn ṣe máa wọlẹ̀? Báwo la yóò ṣe ní gbọ́rọ̀ ẹkùn mọ́? Báwo ni Ìrù Ẹkùn ṣe ní jẹ́ nǹkan? Báwo ni Ìgbòho fúnra ẹ̀ ṣe fẹ́ kú? Àwọn nǹkan tó wà lẹ́nu, àwọn nǹkan tó jẹ yín lógún jù ó nìyẹn. Àwọn ọmọ ogun tẹ́lẹ̀ ní tẹ́ kó pamọ́ tẹ́lẹ̀, tẹ́ ń retí lẹ́tà, ṣéjọba ti wá fún yín lẹ́tà ni làwọn ọmọ yín ṣe ń jáde sí ni, àbí báwo? We don't understand, and that is my question. All of a sudden, akọ̀rin pẹ́ kó wọn jáde, wọ́n ṣó fíìmù oríṣiríṣi. Ṣé ìjọba ti fún yín lẹ́tà tẹ́ ń retí látogún ọdún tó ti ń pa Yorùbá tẹ́ ẹ̀ dìde? Ó ṣe jẹ́ ẹ̀sìn. Ṣé àwọn ìjọba yẹn ti fún yín lẹ́tà? Àwọn tẹ́ ń retí, wọ́n ti fún yín lẹ́tà, ti fún yín go ahead? Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, kájẹ́ táwọn ọmọ yín ṣe illegal ni. Ajẹ́ táwọn ọmọ yín ṣe kiri, it is illegal, because wọ́n ti legalize, wọ́n ti fún yín lẹ́tà yẹn pé ẹ jáde. Ẹ̀ń tẹ́ ń retí látijọ́ yìí nìyẹn, tẹ́ ẹ fi fetí yín gbọ́ pé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń pa ọmọ Yorùbá. Ẹ tẹ́ ẹ fi kúrò ní ànàpájà tẹ́ jókòó sí, tẹ́ ẹ fi command àwọn 50 million ọmọ ogun tẹ́ ẹ lẹ́ẹ̀ ní, sorry, 5 million ọmọ ogun tẹ́ ẹ sọ pé ẹ ní. Ṣé 5 million náà, 50 million jẹ́ mọ́ iye tán pè mọ́ five, either 5 million, 50 million ṣáà ní. Àwọn ọmọ ogun yẹn, ẹ̀ command wọn gbogbo láti 2021 tá àti rí anybody gbèjà wa mọ́ tán ti gbé Ìgbòho. Gbàtẹ́ tí rí pé wọ́n ti gbé Ìgbòho gbàrà, níṣẹ́ ló dẹ̀ yẹ kẹ́yìn gbogbo wọn tó wá ń dẹmọ yìí, ṣé lẹ́ẹ̀kẹ́ kó wọn síta ń gbà yẹn? One, OPC was registered, it was recognized by government, so kò sí tẹ̀yìn ṣe tó wà ní illegal. So yẹ kẹ́ bọ́sítà ni ní gbogbo ìgbà yẹn kẹ́ máa gbèjà wa. By now, kódà tí mo bá dé gan, kò ní lẹ́nu ọ̀rọ̀, torí àti máa wà used to ìgbèjà tẹ́yìn gbèjà wa. But you refuse to do that. Ẹ wà nù yàrá yín, ẹ wà nù comfort zone, ẹ wà gbádá funfun kiri, ẹjọ́ yẹ agbọ́pàá, ẹjọ́ yẹ lógun ojó, àrí àgbà àríkúyẹrí, Ẹ bọ́ síta, ẹ bá wa jà àjà kankan. Ẹ àwọn ọmọ yín tó wá kalẹ̀ sìn, ẹ kó wọn bọ́ síta. We don't see their impact, we don't feel it. Àmọ́ pé ẹ exist. Party lẹ́yìn kan lọ kùrà tọ́dẹ̀ ń pa Yorùbá lọ mẹ́sàn-án mẹ́wàá. Ẹ kàn lọ party from one party to the other. A máa rí lọ́dọ̀ àwọn, kódà bí táwọn ọba jókòó sí, ẹ ready láti jókòó sórí àpèrè ọba pàápàá níbi tẹ́ ẹ báwọn ọba wa fẹ́ dé. What else? Àwọn tá a mọ̀ yín fún tẹ famous fún nìyẹn. We don't know you as jagunjagun, and mark you, your people usually sell it that ààrẹ tàwọn kò ń ṣààrẹ tó máa wọgbó. Gbogbo ààrẹ tó ti ṣíwájú, agbádá náà wọ̀. Abíọ́lá wọ agbádá, kìnní kan wọ agbádá là ń gbọ́. Ẹ̀dẹ̀ máa tún sọ àwọn tó ti kọ lẹ́tà síjọba, wọn ti approve láti 2021 lẹ́tí kígbe kọ lẹ́tà síjọba, wọn approve. Ẹ wá dúró ti lẹ́tà yẹn títí títí. Nígbà tí Ọọ̀ni wá fún ìlú ẹkùn ní 100 million tó fún ní loss, tá a gbọ́ pé Aláàfin náà lọ́wọ́ sí tó tún fún ìlú ẹkùn lówó. The next thing tá a lè máa rí lẹ́yìn ẹ̀, níṣẹ́ làwọn ọmọ yín lẹ kó wọn síta. Ẹ̀yin náà fẹ́ gbọ́ 100 million tí yín àbí? Aláì kò yé mi, kò yé mi. Ìjẹ́ fídíò yẹn tún sì kù lọ́gbọ́n kọ́ wá bíbà ní o, wá pa o ààrẹ kọ́ mi. Àwọn fídíò yẹn pọ̀, ẹ tún wà pẹ̀tọ́ ẹ̀dá tún bá àwọn eléyìí Ọ̀ṣun Òṣogbo lélẹ̀ o, ẹ̀yà jágbọ́.
Pé wá wọ̀n ní pé lọ, Ọlọ́run, jagunjagun yàtọ̀ sólú ọdẹ, jẹ́ kán mọ̀.
Ẹ̀yin ọmọ OPC ti lànà bẹ́ẹ̀, mo sọ fún yín, OPC lọ́nà, OPC nípa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, bẹ́ẹ̀ lórí.
Ọlọ́run. Àwọn òdó yàwó yàwó, àwọn òdalẹ̀ o, àwọn òdẹ̀gbáyà láyà àmọ́dúróore tó bá fẹ́ jagun re, ṣẹ̀pọ̀nà yàtọ̀ sọ́sùn o.
Jagunjagun yàtọ̀ sọ́lọ́dẹ.
Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ẹ̀jẹ̀ kan mọ̀ Ọ̀ṣun Òṣogbo ọdún ìbáyìí kó tún wá mọ̀ pè wá sówó ọmọ àlùbáríkà ẹ̀kú bá lé ọ̀rọ̀ arówó náà kárájé jẹun.
Àyà lọ sáwọn kan, anything they will say, wọ́n máa compare owó dẹ̀ ráyè tiwọn. Àwa tá à ń dáhùn là ń dáhùn yìí, ẹ lè rí ibi tí gbòó ti tọ́ kámẹ́rà tó wá ń dá Gani Adams ló ń pẹ́ bàbá Gani Adams àbí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìkan tá a kàn gbọ́ tó sọjọ́ kan ni pé ẹ̀ ń pè mí lé àfẹnujáwáyà, mo fẹnu gate sọrí tí bá délé rẹ̀ ìfẹnujáwáyà lé rẹ̀ kúlukúlu táwọn èèyàn fi ṣe skit gbà ẹ̀. Oríṣiríṣi orúkọ lẹ ti pè é. It doesn't have time for you. Ìjọ Wednesday tí mo délé ẹ̀ ní tí mo tún bá gbòòwò tó ń ṣe kọjá bẹ́ẹ̀, wọ́n gbé map báyìí, map gbogbo lẹ́ Yorùbá wọ́n gbé báyìí ni tí wọ́n strategize lórí boni bíbá ìnigbó wà, ibi ìnigbó wà. Àwọn tó ready láti ṣe nǹkan, àwọn tó jẹ́ pé ààbò lẹ́ Yorùbá ló jẹ wọ́n lógún. They believe after humanity, every other thing comes. Bẹ́tẹ̀ ní owó yẹn lẹ́yìn bá dín náà tẹ́ kó wọn síta ń sìn. Kọ́ọ̀nì náà wá rí yín kó pè yín àbí abẹ́ má rí launch OPC bẹ́ẹ̀ kẹ́ lọ rí launch OPC lọ́sùn. Kọ́ọ̀nì náà lè rí yín kẹ́ lè délé ààfin Ọ̀ọ̀ni, kẹ́ lọ kíkọ́ náà sọ pé fún OPC o, OPC tuntun, the new, bóyá the new OPC ẹbí bọ́ bẹ́ẹ̀ ṣe, ok, OPC fighter, bóyá kẹ́ rí new OPC fighter, kẹ́yìn náà wá gbé lọ sọ́ṣun, because wọ́n lọ launch Ìrù Ẹkùn lọ́ṣun ni. Wọ́n dẹ̀ mọ̀ pé a kì í kọjá níwájú ìta ọba ká má kọ̀bà. Níbo ló mú Ìgbòho dé ọ̀dọ̀ Ọọ̀ni? Kò lọ torí bóyá kọ̀ nílé fóun lówó, kò tí ẹ̀ mọ̀ pọ̀ ní máa fóun lówó. Ó lọ láti lọ kí bàbá pé bàbá kẹ́ ẹ pẹ́ láàfin o, àwa launch Ìrù Ẹkùn ní Ọ̀ṣun State yín o. Kódà mo gbọ́ lẹ́nìí pé lánàá pé Ìrù Ẹkùn kan ti dé, àwọn ọmọ Yorùbá Delta, wọ́n ti pè wọ́n ti launch Ìrù Ẹkùn Delta State. Ah, mo ní definitely àwọn ọmọ Delta sì kan believe pé Yorùbá làwọn. Ṣé mọ̀ pé Ẹdó àti Delta, ṣé mọ̀ pé ilẹ̀ Yorùbá ní àwọn méjèèjì? Ṣé mọ̀ pé Yorùbá side wà nínú wọn? Ẹ máa gbórúkọ tó ń pera wọn náà. Ọmọtúndé wà nínú ẹ̀, tẹ́ máa gbọ́ Ọmọtúndé. Mo ti gbọ́ rí àwọn kan àjọ gbélé ńgbà yẹn, Àánú Olúwa, Ọmọtúndé, Bámidélé, Pàgàgà Bámidélé, and they are Deltans. Wọ́n ti launch Ìrù Ẹkùn Delta náà, so ti kárí tó ti kárí ni, tó ti kárí ilẹ̀ Yorùbá ni. Tẹ́ bá lẹ̀ láwọn ọmọ ogun, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ fi ran àwa Yorùbá lọ́wọ́, táwa rẹ́nìkan tó dìde tó ń gbèjà wa Yorùbá, táwọn èèyàn yín wá dìde tó bẹ̀ sí ní tákù ẹ̀, Ọlọ́run á gbèjà onítọ̀hún. Ọlọ́run á gbèjà ẹ̀. So gbogbo ìtẹ́ ìṣe, gbogbo fíìmù tẹ̀sẹ̀ ṣó yìí, ẹ ó ti late. Mercy after death ni. Tẹ́yìn náà bá fẹ́ gbọ́ 100 million tí yín, ẹ kọjá sọ̀sùn, ẹ jẹ́ kán rí yín dáadáa, ẹ ṣó fíìmù yẹn kó pọ̀, kẹ́ wá kójọ, kẹ́ lọ fún Ọọ̀ni. Ẹ wò wá sà, àwa náà ti bẹ̀rẹ̀, ó yẹ mú wá kẹ́yìn béèrè. Kò yé mi, kò yé mi. Àwọn bàbá yẹn, àwọn bàbá arúgbó, àwọn tó bàbá tó Gani gan bí wọn ready láti bá sòdodo ọ̀rọ̀. Bókànràn yẹn ṣe náà tún attack, bókànràn yẹn ṣe ni wọ́n tún attack. Ẹgbọ́n ọmọ tí bàbá yìí, bàbá àgbàlagbà yìí, ẹgbọ́n tó sọ.
Sọkúsọ ìkan sọ ààrẹ tó lọ, tó jáde, tó lọ jagun, tó ń ṣe àwọn ọba táṣẹ wà lẹ́nu wọn gbà yẹn náà pàṣẹ fún ààrẹ pé ààrẹ o, iṣẹ́ ta gbẹ̀ ẹ́ fún ti dé o, wá jáde báyìí o, kò lọ ṣiṣẹ́ yẹn. Now kò sí ọba, ó dẹ̀pọ̀ ọba ò láṣẹ nísìnyí, ọba ò láṣẹ lẹ́nu mọ́, ìjọba ti gba gbogbo àṣẹ. Wọ́n dẹ̀ sọ fún àwọn governors pé kán ṣiṣẹ́ yẹn, wọn ò lè ṣe o, wọn ò ṣe òkè. Nígbà tó ń ṣe iṣẹ́ ààrẹ ni kó wá jáde. Ǹjẹ́ tá a bá jáde tí nǹkan kan bá tó ṣẹlẹ̀ ńbẹ̀, ṣé òun ní sọ pé òun ní charge ààrẹ fún murder case àbí pé ó pààyàn àbó ṣe kínní? Ó dẹ̀ sọ pé àṣẹ wá látọ̀dọ̀, àṣẹ wá látọ̀dọ̀ wọn. Kí a fẹ́ ṣe? Tẹ́ bá ní OPC ògbìyànjú àgbìyànjú dọ́là mẹ́ta yìí. Ààrẹ sọ wípé gbogbo gómìnà South West, gbogbo South wa ń bíbà, South West wa, pé kán bá president sọ̀rọ̀, kán fún wọn ní àṣẹ, kán fún wọn lápòfà pé láàrin oṣù 6 wọn ò ní gbọ́ nǹkan tó jẹ́ bandit nílẹ̀ Yorùbá. Wọ́n sọ láti bí oṣù 6, ààrẹ ti repeat, wọn ti repeat ẹ̀, kò sí nǹkan kan tó ṣe o. And ẹkún jẹ́ wàá sọ fún mi gbìyànjú sọ̀rọ̀ bàdó la fẹ́ sọ ni. Nígbà tó ọlọ́pàá ṣe tó rí ṣe, àwa ti Kòròdú pẹ̀lú àṣẹ ọ̀gá wa, òun la mọ ẹsẹ̀ tá a gbé tọrọ bàdó tó fi wọlé dé ní ọ̀gbúrò bàdó mọ̀ ń kòdù. Ó wà káàkiri káàkiri lóríṣiríṣi nǹkan ṣé security ìlú lọ́wọ́lọ́wọ́ yìí. At least ọmọ kan tán wá láti ilẹ̀ Fúlàní lọ́hùn, tán wọ̀lú, tán níwèé, tán ní kankan, wọ́n dẹ̀ lọ kó wọn bí tán kó wọn sí, tán dẹ̀ ń lọ. Àwa ń ṣiṣẹ́ tó àwọn ń ṣiṣẹ́ pé kéèyàn máa pariwo ṣe gbàgbé àìmọye ọ̀dà, àìmọye tó àwọn ọlọ́pàá, àwọn amú ọlọ́pàá ni àwọn amú fúnjọba. So àwa ń ṣe pé à ń ka mọ́ flag bẹ́ẹ̀ tó bá dásìkò ṣíṣu fúrálà, kíjọba kó tẹ̀ kán gbéṣẹ́ yẹn lẹ̀, kán sọ pé wọ́n sáyẹ̀nsì, kán wo àwa àti bandit, kán wò wá. Àwọn òní kò sí bandit, but Ọlọ́run á jù wọn lọ, ọlá pé ilẹ̀ Yorùbá la wà.
Tó oríṣiríṣiríṣi tí wọ́n dánwò nìyẹn. Gani Adams náà wá sọ̀rọ̀ right up kan orí bí tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òun pẹ̀lú Sunday Igboho àti Ìrù Ẹkùn. Ààrẹ Ìbà Gani Adams break silence, says he has nothing against Sunday and Ìrù Ẹkùn, but reject personal attack. The Ààrẹ Ọ̀nà Kakanfò, ah, sorry, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Abiodun Ige Adams, has broken his silence amid growing criticism on social media, insisting that he has no personal grudge against Sunday or the Iru Ekun Security Network. Speaking during the celebrations of the Ifa Festival organized by the Olokun Foundation, a non-governmental organization dedicated to promoting the cultural heritage of the Yoruba people, Adams said he welcomed the established Establishment of more community-based security outfits to tackle insecurity across the Southwest. Ṣóòótọ́ ni? Ṣóòótọ́ ni kó welcome ẹ? Ṣóòótọ́ ni? Because ìwà tó ń wù tá à ń rí, ìsọkúsọ tó ń sọ lórí ìlú ẹkùn, ó fi jẹ́ ká mọ̀ pé n tó sọ irọ́ ni. It doesn't welcome anything. According to him, the region needs as many credible security organizations as possible to protect lives and properties from banditry and other criminal activities. Ah. However, he warned that such initiatives should not be used to undermine the sacrifice and achievement of those who have spent decades fighting for the Yoruba cause. Ṣùgbọ́n o, kì í ṣe pé kẹ́ wá dágbé ẹlẹ́tàn, kẹ́ máa fi tákù àbí kẹ́ máa fẹ́ fi tẹ́sítà àwa tá àti exist ló mọ́lẹ̀. Nǹkan tí Mungo Park sọ ni, onígo Mungo Park n tó sọ ni. Ó dẹ̀ dé, ó dẹ̀ gbé ẹkùn ẹ̀ dé, ó dẹ̀ fẹ́ tẹ gbogbo àwa tá àti exist mọ́lẹ̀. Wọ́n tẹ̀yìn mọ́lẹ̀, wọ́n ní kẹ́ ẹ̀ má ṣiṣẹ́. Ẹ̀yin ní kẹ́yìn náà ready láti kó àwọn ọmọ ogun yín tẹ́lẹ̀ ní kẹ́ ẹ̀ kó wọn síta, kọ́bẹ̀sì níjà fúnlẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ẹ ní inú tó dáa ni, tí ìbá ṣe pé ìjà àgbà kì í tán, èmi ju ọwọ́ ojú mi tẹ̀ ń bá kiri tó sọ ní Yorùbá ní pé à ń jù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ká ní kó má sí yẹn tẹ́ ń ṣe ìjà lára tẹ́ ń ṣe, kó jẹ́ pé ẹ ṣe normal, ká lẹ ṣe normal, kẹ́ ẹ má ṣèjà lára ni. Bí Ìgbòho ṣe bẹ̀rẹ̀ kó lè, mo sọ níjẹta àbíjọ́ wo, wàláì kò le rárá. Lẹ́ni tínú ẹ̀ bá dáa, tó dẹ̀ láníyàn tó dáa sọ́mọ làkejì, àbúrò mi, Ọlọ́run ti ṣe máa bọ̀, ọ̀yàyà ìtíwọ̀ náà dálẹ̀ yìí, ọ̀yà ó máa compliment OPC yín ni. Nǹkan kan ṣó làwọn afẹ́kẹ́ mú jáde. Níta afẹ́kẹ́ mú jáde ní ààbò fún ìran Yorùbá. Níta fẹ́ nìyẹn. But ẹ̀yin lẹ sọ di fracas, ẹ̀yin lẹ sọ di competition, ẹ̀yin lẹ sọ di pé ah, ọmọ ẹ̀ ti outshine wa, a gbọ́dọ̀, àwa náà gbọ́dọ̀ gbapò lọ́wọ́ ẹ̀. Rárá, kò sẹ́ni tó ń dupò, kò sẹ́ni tó fẹ́ fún yín ní accolades. A kàn máa yìn yín ni, a máa fẹ́ nu yìn yín pé àtò àwọn ẹni yóò lọ ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Yorùbá dẹ̀ máa mọ̀ yín. Nobody tí wọ́n bí kú kó jáde síta kó máa wá fẹnu àtẹ́lu office of the Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó ti jẹ́ past, kò sẹ́nikẹ́ni tó fẹnu àtẹ́lù wọn nínú ọmọ Yorùbá. It's a respectable office, but unfortunately, ẹ̀yin lẹ́jẹ̀ lẹ́sọ gbogbo ẹ̀ dídàkúdà kalẹ̀. You are the worst Ààrẹ Ọ̀nà Kakanfò. I must confess to you, if you don't know, you are the worst of them all, and making you Ààrẹ Ọ̀nà Kakanfò, to me it was a mistake. One, you are not even qualified because you are not Yoruba. You were born in Arigidi, but you are not originally from Arigidi. You are a Tapa man. Àwọn tó mú ẹ sọ fún wa now. So you don't even fit that office, and that is why you don't know the importance. That's why the fi rọ́bà fi rí jòyè fi everybody fi pè wọ́n lórúkọ àwọn àgbàlagbà. There was a time Gani even said that office is higher and bigger than any ọba. Ẹ̀ṣẹ̀ tó ṣe àwọn ọba yẹn pọ̀ torí gbogbo ọba wa fín. Èyí tí wọ́n torí ẹ̀yọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni kó dáàbò bò generalissimo, olórí ológun ẹ̀ tó ń ṣíwájú ogun. Wọn lólórí ogun kò ní gbẹ̀yìn ogun, jagunjagun ló ń bọ̀. Ẹni ológun tó bá dìde nílẹ̀ Yorùbá yìí, ọ̀ǹda ẹ̀ ló yẹ kó ọ̀ǹda Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kó wà. Bọ́ tí ààrẹ bá ti wá di ẹni tó jẹ́ pé òun gan ló ń dẹ páńpẹ́ kú sílẹ̀ fún ẹnikẹ́ni tó dìde bí ológun nílẹ̀ Yorùbá, kí ló kù? Mo gbọ́ lẹ́nu Dáúdà ni tó ń sọ specific number of DSS tó wá sílé Ìgbòho. If he had no full knowledge of àwọn tó wá, how would he know the specific numbers àwọn tó wá?
Because they planned the move together, because they planned it, they executed it together. If care is not taken, bóyá ni Dáúdà kò sínú àwọn tó lọ bẹ̀, because ó go more specific numbers àwọn tí wọ́n lọ sílé Ìgbòho, tó lọ invade ilé Ìgbòho 2021. Ló ṣe máa ń tẹnu mọ́ pé Ìgbòho bá fence sá lọ ni, because ó mọ ọdún báwọn ṣe barricade inú ilé ẹ̀ yẹn. Olórin kan ní iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Ọlọ́run ní bí Ìgbòho ṣe escape ní pápẹ́tẹ̀dẹ́lẹ̀ fún ó lọ. Ọlọ́run ṣe mọ̀ọ́mọ̀ padà lọ mú Ìgbòho wá kó wá jẹ́ pàṣán tọ́lọ́ fi ń nà yín lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Àbúrú tẹ́ ṣe ló ń padà dàdó yín lórí ẹ̀rí sìn. Ẹ ti ń wọlé, kò sẹ́ni tó gbóhùn yín mọ́. I must confess to you, people are not even ready to listen to you. Gbogbo fíìmù táwọn yín show tá a ti show so far, ẹ lọ gbogbo comment tó wà orí Facebook, mo ti download gbogbo wọn. Ẹ lọ gbogbo comment tó wà lórí ẹ, èpè ránṣẹ́ fún yín, èpè. People are wise now. Mo fọlọ́n búra, ìka tẹ́ ẹ ṣe fún Ìgbòho lọ́lọ́run wá fi yẹ̀ jẹ́ yín padà. That's why tẹ́ fi relevant. No amount of slandering kìíní kan tó ń kẹsọ lé lórí, ayé ò ní gbà. Ẹ bá wo wọ́n máa tó dalẹ̀ Yorùbá, ẹ dà ní ṣe kìíní kan, àwọn 30 years láti 50 years, àwọn gbogbo yẹn, campaign after death, after election, campaign after election. Gbogbo ìrìn tí ìlú ẹkùn rìn, à ń rí. Gbogbo ìrìn tó ń rìn, à ń rí effect ẹ̀. Ẹ wọ́n tó ṣẹlẹ̀ sí wọn ní Kwara State nísìn, 176 èèyàn. Mú fọlọ́n búra, bóyá wọ́n ní wọ́n ti fi 55 million bẹ̀ wọ́n tó gbà o. Àwọn ẹbí àwọn tó jí gbé yẹn, wọ́n ti lọ wá 55 million wà tó gbà o. Wọ́n nìkan nìkan bọ̀ gbà nísìn nígbà tíjọba bá wọn dá sí. System tí wọ́n lò fáwọn ọmọ Yáwọ́ta ó ní wọ́n lò fáwọn ilé náà sí wọ́n tó káwọn ọmọ ọlọ́mọlẹ̀. Government ò sọ ₦1. Àdìjọba tí ń jíyàn gbà máa jẹ́yàn tí yín náà kọ́ wà kútú wéjì, a máa wá wọn, a máa jí wọn gbé padà. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ní nísìn, ojú fún ojú. They release odidi 176. Tí kò bá lọ sí Kwara yẹn, tó ń lọ ṣe gbogbo tán ṣe yẹn, kọ́rọ̀ dariwo bó ṣe dà, táwọn ọmọ káyà máa jáde síta, tó wá ń pariwo páwọn èèyàn àwọn 176 ni wọ́n ti jí gbé. Nígbà tẹ́ ní kí Ìgbòho má wà, báwọn làwọn ṣe máa rí wọn gbà? Ìjọba gbọ́, ìjọba dá sí. Kò pé 2 weeks o, wọ́n ti release àwọn ẹni yẹn. Àní tó bá jẹ́rú system yìí, kódà kó ṣe irú fíìmù yìí báyìí ní Ìgbòho kàn bá wa ṣó, ó ti tó wà. Ẹ̀yin wá rí dínkù gbogbo effort yẹn. Ká ọmọ yín jáde sí ọwá ṣó fíìmù ẹ á ti gba kàní àgbà kẹrẹ àgbẹ̀ bẹ́ẹ̀ yẹn, kẹ́ ti máa lọ bẹ́ẹ̀ yẹn. We are not fools. We are not fools. You can fool us. You can fool some people always, but you cannot fool everybody every time. Never. You can fool some àwọn tó ń jẹ lábẹ́ ẹ lè máa fool wọn gbogbo gbà. Àwọn yẹn lè má lajú. Bá ti rí ẹyẹ máa sọ gẹ̀dẹ̀ sọ́bọ̀, ọ̀bọ máa fẹ́ ṣeré gbogbo gbà ni, torí kò ní làákàyè ju ọ̀gẹ̀dẹ̀ yẹn lọ. Òun àwọn tó ń tẹ̀lé yẹn, wọn ní làákàyè ju tán ní jẹ lábẹ́ yìí lọ. Àwọn tó ń gbọ́n nínú wọn, tó ń gbọ́n tójú wọn là, làwọn tó ń kúrò bẹ́ẹ̀ tó wò pé irú ẹkùn ní correct òun láti ń wá, irú ẹ̀ láti ń wá, eléyìí ṣe ń tà ń fẹ́ ẹja lọ́jọ́ yẹn. A lè sọ fún Ìgbòho náà kó fún rẹ̀ brain. Àwọn tó ń kúrò ní tó ń kúrò ní OPC tó ń wá yẹn, pàápàá jùlọ tó wá látọ̀dọ̀ Gani, pé àbá tèmi gan ni kó má gbà wọ́n, kó padà sọ́dọ̀ Gani. Àbá tèmi nìyẹn. Àfi if they can swear allegiance ní gbogbo ọ̀nà, táwọn bá ti dálẹ̀ nǹkan báyìí ní kó ṣẹlẹ̀ sáwọn, àwọn kúrò tọkàntọkàn ni àwọn wá jọ́yìn ẹni ní tòótọ́ tòótọ́. Ó Ìgbòho dẹ̀kọ́ náà join Ìlú Ẹkùn ni wọ́n wá join nígbà tó rí pé Ìlú Ẹkùn ṣòdodo, Ìlú Ẹkùn gbèjálẹ̀ Yorùbá tòótọ́ tòótọ́. Ẹ wo rire tán bí Ìgbòho tiẹ̀ participate directly bẹ́ẹ̀ tó ti kórìíre bá wọn. Gbogbo 176 yẹn, they are home now. Ikú òpà kankan nù wọn. Whereas àwọn Fúlàní yẹn ní condition tí wọ́n gbé àwọn ẹbí pé tí wọn ò bá wá owó tán ní káwọn wá wá, àwọn máa fẹ́ àwọn obìnrin tó dọ́mọge inú wọn.
Ọmọ kan wà tí BBC tó lọ interview, bá mi show lady yẹn, a sì máa ṣe fídíò mi tẹ́ bá wò lọ́la lágbára ọlọ́ ẹ̀rú ọmọge yìí. Ìbáwà náà tí Fúlàní máa fẹ́, wọ́n ti plan ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti sọ fáwọn ẹbí wọn, àwọn tó jọmọdé nù wọn, àwọn máa fẹ́ wọn. Tó bá dẹ̀ ti fẹ́ wọn, wà lẹ́ẹ̀ lè rí wọn mọ́ láéláé, because wọ́n máa pé wọn kiri ní ìtọ́ máa fẹ́ lọ Maiduguri, ìtọ́ máa fẹ́ lọ Gombe, ìtọ́ máa fẹ́ lọ Katsina. Ó parí, wọ́n dà wọ́n rú, ẹ̀ lè rí wọn mọ́. Wọ́n wá sọ pé àwọn tó kù táwọn ò lè fẹ́, àwọn máa pa gbogbo wọn ni. Nígbà tí Ìgbòho lọ, táwọn ọmọ Ìlọrin yarí pé kí Ìgbòho má wà mọ́, ló di tá a gbọ́ gbogbo nǹkan yìí ni wọ́n fi receipt owó tán san hàn wá. Wọ́n dáṣẹ́ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Tí Ìgbòho ò bá lọ, kọ́rọ̀ yẹn di wàhálà. Àwọn ọmọ ilé má ti jáde dọ̀la, wọ́n lè má ti jáde di ọ̀la, wọ́n lè má ti jáde dọ̀la. Ẹ máa jáde, ẹ máa bú wọn, ẹ máa sọ̀rọ̀ sí wọn. So ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa nílẹ̀ Yorùbá, ká tolerate ara wa. Inú mi dùn. Ṣé ok, ẹ jẹ́ ká accept OPC náà ti bẹ̀rẹ̀ tiwọn, àbí ṣe rí? Kò le. Ẹ jẹ́ kó OPC máa ṣe tiwọn lọ ní ibi táwọn wà, kí Ìgbòho náà máa ṣe tiẹ̀ lọ, àtàwọn security tó kù tán gba ti Ìgbòho, kí wọ́n jọ pawọ́pọ̀ kán máa ṣe tiwọn lọ níbi tán wà. Kò jù bẹ́ẹ̀ lọ.